Ògo ni fún orúkọ Olúwa. Bí ọdún yìí ti ń parí lọ, mi ò mọ ẹni tó rí àmì àdúrà yìí ṣe ní òru gànjọ́ sí àfẹ̀mọ́júmọ́ yìí. Láwùjọ àwọn ènìyàn tó máa káwọ́ lérí fẹsẹ̀ janlẹ̀, láwùjọ àwọn ènìyàn tó máa ti ka àbámọ̀ bẹnu, mo gbàdúrà fún ẹ màmá, mo gbàdúrà fún ẹ bùrọ̀dá, bàbá, mo gbàdúrà fún yín. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, àwọn ọ̀run wọn ò ní kọrúkọ yín síbẹ̀. Ẹ gbọ́ mi dáadáa, àwọn ọjọ́ kan ń bẹ tí èèyàn bá ti careless pẹ̀lú àwọn ọjọ́ márùn yẹn nínú ọdún, èèyàn máa fi ìka àbámọ̀ sẹ́nu lópin ọdún yẹn. Ẹ gbọ́, mo máa dárúkọ àwọn ọjọ́ yẹn fún yín. Number 1, January 1, má gorí àyà obìnrin, wà nínú àwẹ̀, wà nínú àdúrà, irú agbára tàbí oògùn tó lè ní. Ẹ gbọ́ dáadáa, December 31, January 1 ní ọjọ́ tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ọdún, December 31 ní òpin ọdún. Ohun tó fi òpin ọdún ẹ ṣe, ibi tó wà nígbà tí ọdún parí, ó máa sọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ ní ọdún míì tó fẹ́ wọnú ẹ. Ẹ gbọ́ mi dáadáa, nígbà tí ọdún dá sí àárín méjì láàárín June 31 àti July 1st, ohun tó o bá ṣe níjọ́ yẹn ó máa count. Ẹ gbọ́ eléyìí, ìbẹ̀rẹ̀ gbogbo ọ̀sẹ̀, ọjọ́ kìíní gbogbo ọ̀sẹ̀, ṣe rí àwọn ọjọ́ tí mo dárúkọ fún yín yìí, wọn ò ṣeé fi ṣeré. Àwọn kan wà ó máa ká wọn mọ́lé ọtí, àwọn kan wà ó máa ká wọn mọ́ hòtẹ́ẹ̀lì. Oh my goodness. Àwọn kan wà ó máa ká wọn mọ́ ọ̀dọ̀ rẹ̀ tí ò fẹ́ wọn dénú. Ó dáa, mo gbàdúrà fún ẹ. Ẹ gbọ́ mi dáadáa, láwùjọ àwọn ènìyàn tó máa fi ìkorò wọnú ọdún tuntun tá a fẹ́ wọ̀ yìí, màmá, bàbá, bùrọ̀dá, sìstá tó rí àmì ìṣe ń bolẹ̀ wá, mo gbà á ní àdúrà, àwọn ọ̀run gbé ọ jáde kúrò níbẹ̀. Almighty God, mo ní mo gbà á ní àdúrà, láwùjọ àwọn ènìyàn tó máa sun ẹkún nínú ọdún tá a fẹ́ wọnú ẹ̀ yìí, mo gbà á ní àdúrà fọ́kàn tó rí àmì àdúrà ìṣe, àwọn ọ̀run gbé ọ jáde kúrò níbẹ̀. Ẹ gbọ́ dáadáa, Bíbélì ní gbà wòlíì gbọ́ kó lè jèrè wòlíì. Àwọn kan ti gba wòlíì gbọ́, wọ́n jèrè wòlíì. Àwọn kan jẹ̀já, nígbẹ̀yìn ẹ̀ wọ́n kábàámọ̀. Mo gbàdúrà fún yín sà, mo gbàdúrà fún yín mà, lábẹ́ bó ti lè hùn kórí láyé, ẹ ò ní kábàámọ̀ nígbẹ̀yìn. Ẹ gbọ́ àṣírí yìí, àwọn nǹkan kan wà tó máa ń àfẹ́tì ògo ọmọ láyé. Ẹlòmíì tó bá ku ìṣẹ́jú 2 kó wọnú ayọ̀, ó gbọ́dọ̀ sunkún, kò ní ráyọ̀ yẹn. Àwọn ẹlòmíì wọ́n á wọnú ayọ̀ tán, wọ́n á dẹ̀ parẹ́ lójijì. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní káwọ́ lérí, kí ló lè pa alágbájá? Irú ìṣẹ̀lẹ̀ abàmì wo ló ṣẹlẹ̀ sí i? Irú àdánwò wo leléyìí? Àwọn tó ṣe eléyìí bákan, àwọn tó ṣe eléyìí bákan, bẹ́ẹ̀ kẹ̀ òun ló wọnú àyànmọ́ ibi. Ẹ gbọ́ eléyìí dáadáa, ọjọ́ tá a bí ẹ sí ayé, ẹ gbọ́, ta lẹni tó kọ́kọ́ gbé ẹ sọ́wọ́? Mo gbà á ládùúrà, àwọn ìṣẹ̀lẹ̀ kan bẹ tó jẹ́ pé o ò lè mọ̀ díẹ̀ láyé. Ogun tó bá dẹ̀ ti wọnú ayé ènìyàn téèyàn ò bá ti lè mọ̀ díẹ̀, ó máa ń ṣòro ṣẹ́. Àfi tẹ́ni tó bá ní àṣẹ tó bá tún padà sọ̀rọ̀ sínú ayé ènìyàn, káyé ènìyàn tó gún régé. Ó dáa, mo sọ̀rọ̀ lónìí, kì í ṣe mi o, bí ò ṣe àwọn tó fi àṣẹ sí mi lẹ́nu. Ẹ gbọ́ màmá, bàbá, bùrọ̀dá, sìstá tó rí àmì àdúrà yìí ṣe, ọwọ́ àbàmì wo ló gbé ẹ níjọ́ tó kọ́kọ́ délé ayé? A tún wọnú ọdún tuntun míì lọ, ọdún yìí tún parí lọ. Àwọn tó máa là máa là, àwọn tó dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní gékajẹ́ gékajẹ́. Ṣé o rá mi yẹn ṣe ṣá? Dádì, mọ́mì, ṣe ṣàmì àdúrà yìí, sìstá ṣe rí àmì àdúrà yìí ṣe. Àwọn ibi tó ti jù lọ, agbára burúkú tó máa ń dàyàn padà síbẹ̀. Oh my God, mi ò mọ̀ bóyá o ṣàmì àdúrà yẹn. Àwọn ibi tó ti jù lọ, agbára burúkú tó máa ń dàyàn padà síbẹ̀ tó bá ẹ bẹ̀rẹ̀ ayé rẹ láti ìpilẹ̀ṣẹ̀, bí a ti ń wọnú ọdún tuntun lọ, bí ọdún yìí ti ń parí, irú agbára burúkú bẹ́ẹ̀, iná àti àrá ó pín yín níyà. Ẹ tún gbọ́ eléyìí, níjọ́ tá a bí ẹ, ìṣẹ̀lẹ̀ abàmì wo ló ṣẹlẹ̀ níjọ́ náà? Oh my God, olóòní gbàdúrà. Ta ló sọ fún ẹ kó má gbàdúrà? Dey play. Ọjọ́ tó délé ayé, ìṣẹ̀lẹ̀ abàmì wo ló ṣẹlẹ̀ lọ́jọ́ náà? Oh my God, ẹ ò mọ̀ wípé spiritual controls the physical. Spiritual controls the physical. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń dédé la nǹkan kọjá, ẹlòmíà kàn dédé bára ẹ̀ nù nǹkan tí ò yé.
Anirú ìyàwó wo ni mo wá fẹ́ yọ Ọlọ́run? Spiritual control the physical. Ó ní ìpín tó gbé ìyàwó yẹn wá báyìí. Oh my God, ìyàwó yẹn ń pa ẹ́ lẹ́kún àbí máa yẹn ń pa ẹ́ lẹ́kún? Ó ti sú ẹ. Ìpín wo ló yàn? Ìpín wo ló wọnú ẹ̀? Ok, ìrìn àjò tó ń rìn yẹn kò yé ẹ. Almighty God, ta lórí àmì àdúrà ṣe? Ìpín wo ló wọnú ẹ̀? À ń bẹ̀rẹ̀ ọjọ́ 7 mi lónìí o. Òru 7, òru 7, òru 7. Agbára tí máa ń gbéni kúrò nínú aginjù ayé. Mi ò mọ̀ bóyá o experience kan tí ò yẹ kó o experience nínú ọdún tá a wà nínú ẹ̀. Ènìyàn ènìyàn nìkà, má wá àlùjọ̀nù kankan kiri. Ènìyàn ló ń jẹ́ ìkà. Oh God, ta ló ń wọlé yẹn náà? Oyè kan Ọládìméjì, ẹ ò sùn ní. Mo gbà aládùúgbà fún yín, àṣẹ ìgbédìde, àṣẹ ìràpadà ńlá, àṣẹ àtúntò. Bí èmi bá sì jẹ́ ọ̀kan tó rí orí ọ̀fẹ́ gbà, orí ọ̀fẹ́ ni mo rí gbà, kì í ṣe nípa ti iṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ mi ìpè ti parẹ́. Almighty God, bó tilẹ̀ jẹ́ pé àwọn kan náà wà táwa náà ń wò níwájú, ṣùgbọ́n ẹ gbọ́, orí ọ̀fẹ́ ni mo rí gbà. Mo sọ̀rọ̀ àṣẹ sínú ayé oyè kan Ọládìméjì. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, ọdún tuntun tá à ń wọ̀ lọ yìí, ó máa pè yín, ó máa pè mí. Iṣẹ́ rà mí ṣe. Oh God, ìṣẹ̀lẹ̀ abàmì wo ló ṣẹlẹ̀ níjọ́ tẹ́ wọlé ayé tó fẹ́ control destiny yín? Ó yá, steering ògo ayé yín tó wà lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, agbára májẹ̀mú inú àti yàrá, ó yá, ó já àgbà padà lé yín lọ́wọ́. Many people are undergoing what they cannot control. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọjọ́ tó dáyé, ó máa affect ẹlòmíà. Sáré sórí social media, ẹlòmíà kò sí nǹkan tẹ́lòmíà ò tí ì bá wọn try, síbẹ̀síbẹ̀ kò rí ìyàwó tó máa dùn nínú, àfàwọn tó ń pa lẹ́kún, àfàwọn tó ń jẹ́ máyé, àfàwọn tó ń ta àyànmọ́ ẹ̀. Ǹjẹ́ mọ̀ sá, èèyàn obìnrin á dẹ̀ máa ta àyànmọ́ ọkọ ẹ̀. Anájà bolo ń gbé lọ, á ní ṣé dọ́là ni mo fi gbà ní àbí pounds? Àṣírí ni, èdìdí ni. Ẹ gbọ́, obìnrin míì wà, ọkùnrin á dẹ̀ máa pa kádàrá ẹ̀ lára. Ògo tó ń fọhùn bí àrá lògo ẹ̀, ṣùgbọ́n a máa ṣerú torí wípé kí ni ìṣẹ̀dá tó ń bá rìnrìn àjò ó ń pa kádàrá ẹ̀. Ìyá máa bèrè pé omi wo ni, garawa wo ni mo fi pọn omi tí mo fi pa kádàrá rẹ lára? Ẹ gbọ́, wọn kì í bu omi paná NEPA. Sáájírí kìlí fanaka sọ̀dà háṣìbìdìyà. Tọ́ba tó wá fomi paná NEPA tó bẹ̀rẹ̀ sí ní ṣọ́ọ̀kì ara ilé, tó ń ṣọ́ọ̀kì ara òde, wọn kì í fomi pa iná Elédùmarè. Iná ayé ló ń pa, iná àtùpà ló ń pa, iná NEPA ó ṣeé ṣe kọ́rọ́gbọ́n ẹ̀dá, ṣùgbọ́n ẹ gbọ́, èèyàn kì í paná Elédùmarè. Iná tí ayé ò lè paná ẹ̀. Bàbá wo ló ṣàmì àdúrà yìí? Oh my goodness, ta ló wọlé iná? Ìgbésẹ̀ kan lèèyàn máa ń gbé tó máa ń kàgbákò. Ìgbésẹ̀ kan lèèyàn máa ń gbé tó máa ń ṣe rere láyé. Ẹ gbọ́ mi dáadáa, Ọmọlára Bùnmi Ògúnládé, ah, mo gbàdúrà fún yín. Ẹ ò sọ wípé ìdílé ológun lẹ́yìn ti jáde, ẹ̀yin ò ní ìdí àdúrà. Ẹ tún ṣe àmì àdúrà, ẹ tún ṣe òfìsì. Ó dáa, mo gbà ládùúrà fún yín ní wákàtí àti ọ̀wọ̀. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé o. Ṣe ẹ rà mí àdúrà ṣiṣá? Bùnmi Ògúnládé, ẹ gbọ́, ìpàdé tí àwọn ẹlẹ́yẹ máa ń jókòó sí lódì. Ẹ gbọ́ dáadáa, èmi ò takò ẹlẹ́yẹ, mi ò takò anybody o, ṣùgbọ́n ẹ gbọ́, àwọn ẹlẹ́yẹ tó torí mi gbàbọ̀dì, iná àti àrá ọ̀run, ó yá, bẹ̀rẹ̀ sí ní dà wọ́n láàmú, tú wọn ká, ọkàn wọn ò gbọ́dọ̀ sinmi. Ẹ gbọ́, Bùnmi Ògúnládé, àwọn àga tí ayé fi ń jókòó níbi àyè ńlá, ta ló sọ fún ẹ pé kò sí àṣẹ àdúrà? Dey play, àánú ẹ ṣe mí. Àwọn àṣẹ ibi ìkọ̀kọ̀ ayé tí wọ́n fi ń jókòó, tó máa fi ń ráyè fọkànbalẹ̀ tọwọ́ bọnú ìràwọ̀ ènìyàn. Ẹ ò mọ̀ pé ìràwọ̀ ní kádàrá. Ẹ gbọ́, ògo létí, ògo lójú, ògo lọ́wọ́, ògo lẹ́sẹ̀. Ògo a máa fi ìyẹ́ fò, ṣùgbọ́n ayé a máa kàn yẹ́ ògo, ayé a máa tìka bojú ògo, ayé a máa pa kádàrá ògo dà, ayé a máa kán ògo lẹ́sẹ̀. Ẹ gbọ́, ọwọ́ tí ògo fi ń ṣeré, tó fi ń àfẹ́tẹ̀ tó lògo láyé, ayé a máa kán, ayé a máa rọ́. Tó bá ti lè rága jókòó, tó bá ti lè decide, ó parí. Ó yá, mo sọ̀rọ̀ lónìí o, fọkàn tó rí àmì àdúrà ṣe tó ṣí àbúrọ́kàsì. Ẹ gbọ́, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, àga tí àwọn ẹni bí fi ń jókòó láti lè rójú láàyè tọwọ́ bọnú ògo ayé rẹ, àga tí àwọn ẹni bí fi ń jókòó láti lè ṣèkà, láti lè pass statement àti judgement ìkorò tó fi affect ọjà ẹ, tó affect relationship ẹ, tó affect family ẹ, tó affect business ẹ, irú àga burúkú bẹ́ẹ̀, ó yá, ó gbiná. Àga òkùnkùn gbiná, àga òkùnkùn gbiná nínú ayé ẹni tó rí àmì àdúrà ṣe. Àga òkùnkùn gbiná sọnù. Oh my God, Àyọ̀kadé, Ẹ̀yin náà wá, ẹ̀yin náà sùn. Oh my God, mo gbà ní àdúrà. Ọdún tuntun tá a fẹ́ wọnú èyí, ta ló sọ wípé àwọn ò wọṣọ òdì gbé yín ṣépè? Ẹni táyé bá torí ẹ̀ wọṣọ òdì, tó bá fi ṣiṣẹ́ ìkà, gbogbo ohun tó lù ẹ̀ bá ṣe, tó bá ku díẹ̀ kó bọ́ sọ̀tún, á máa bọ́ sósì ni. Ìṣẹ̀dá kíṣẹ̀dá tó sọ wípé òun á torí yín wọṣọ òdì nínú ọdún tá a fẹ́ wọnú ẹ̀, ó yá, àrá ọ̀run pa wọ́n. Ẹ ṣàmì, àrá ọ̀run pa wọ́n sọnù. Oh mighty God, olórí ẹwà tú mi, ẹwà ń bẹ̀. Ó yá, mo gbà ládùúgbà. Agbára ìpìlẹ̀ a máa mú kéèyàn go far láyé. Agbára ìpìlẹ̀ a máa dáni dúró. Agbára ìpìlẹ̀ a máa jẹ́ kéèyàn mọ̀ ọ́ ṣe láyé. Ẹ gbọ́ dáadáa, ibikíbi tí wọ́n bá gbin iṣu sí, tó bá ti jẹ́ aṣálẹ̀ ilẹ̀ ni, kì í lè ta ìmí àkúdànù. Oh my God, irú ìdílé wo lẹ ti jáde mà? Irú ìdílé wo lẹ ti jáde sà? Ìṣẹ̀dá ọ̀run àtayé, ìdílé wo ni mo ti jáde tó ń disturb ògo mi? Ẹlòmíì ti wẹ ọṣẹ títí, ẹlòmíì ti jà sí jẹ, síbẹ̀síbẹ̀ kò gbé bọ́dì. Oh mighty God, ìpìlẹ̀ wo lẹ ti jáde sà? Ìpìlẹ̀ wo lẹ ti jáde mà? Tóní tẹ bá ti lọ síwájú díẹ̀ kẹ́ padà jábọ̀, tóní tẹ bá ti kójọ díẹ̀ tó kù díẹ̀ kẹ́ wọnú ògùn kẹ́ bọ́ sọ́wọ́ alágbèédá. Ta lẹni tó jókòó sí kọ̀rọ̀ tó yín mú nítorí ọ̀rọ̀ yín tẹ́lẹ̀ ń bá yín rẹ̀rìn lójúkorojú? Irú ìṣẹ̀dá bẹ́ẹ̀, ó yá, iná pa wọ́n rẹ́. Oh mighty God, ẹ tí ìríbi tí alágbára ti sunkún torí pé ìpìlẹ̀ ò dáa. Ìpìlẹ̀ yẹn ó níbi tí wọ́n gbọ́dọ̀ dé, ìpìlẹ̀ yẹn ó níbi tí wọ́n máa ń dé. Ó yá, mo gbà ládùúà. Olóyèdè Tèmítọ́pẹ́ ṣe ṣàmì àdúrà yẹn. Ta lẹni tó sọ wípé kàkà kẹrí ẹ̀rín láyé wípé ẹ ó máa sunkún? Irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ tó bá ti kọ̀ tí ò yí májẹ̀mú yẹn padà, tó bá ti kọ̀ tí ò yí gbólóhùn yẹn padà, tó bá ti kọ̀ tí ò yí ọ̀rọ̀ yẹn padà, ó yá, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀, ikú òjijì kó palẹ̀ wọn. Irú ìṣẹ̀dá bẹ́ẹ̀, ikú òjijì kó palẹ̀ wọn mọ́. Ẹ gbọ́ mi dáadáa, ẹ má ṣe mistake o. Ọ̀rọ̀ àṣírí ni mo bẹ́ fún yín yẹn o. Àṣírí ni mo bẹ́ fún yín yẹn o. Àwọn ọjọ́ márùn-ún tó ń bẹ, ẹ gbọ́ dáadáa, ọjọ́ 5 kan ń bẹ nínú ọdún, èèyàn kì í fi ṣeré. Ọjọ́ 5 yẹn ò gbọ́dọ̀ ká ẹ mọ́bi tó ti ń bá ọkùnrin sùn. Wọ́n tó bá fẹ́, o lè máa ṣe bó ṣe wọ́n ẹ o, ṣùgbọ́n bàtà ọmọ inú ẹ bá rán ẹ ń ṣẹ́ orí á pé. Ọjọ́ 5 yẹn, wọn ò gbọ́dọ̀ bá ẹ níbi tó ti ń bá obìnrin sùn o. Kódà kó jọ́kọ ẹ, ọjọ́ yẹn wàá fi ṣàdúrà ni. Bí èèyàn bá ṣe lo ọjọ́ 5 alágbára yìí, bẹ́ẹ̀ ni ayé èèyàn ṣe máa rí ní òpin ọdún o. Ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ pé babaláwo ò mọṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ tó sọ pé àfa ò mọṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ tó sọ pé wòlíì ò mọṣẹ́. Wòlíì tó bú yẹn, àfa tó bú yẹn, babaláwo tó bú yẹn, ọ̀pọ̀lọpọ̀ ti délé ẹ̀, wọ́n ti ga láyé, wọ́n ti dèèyàn o. Ẹ gbọ́ dáadáa, ìpín tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ìpín yẹn, ìrìn àjò tó bá rìn láàrin àwọn ọjọ́ yìí, òun ló máa pín nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ nínú ọdún tuntun. Ọdún tuntun la tún wọ̀ lọ yìí o. Olóyèdè Tèmítọ́pẹ́, olórí ẹwà tó mi, mo gbàdúrà fún yín bẹ́ẹ̀ tí ń wọlé tẹ̀lé ń ṣe àpéyà yìí fáwọn ènìyàn tó nídìí ẹ̀ tó rà ń wọnú ọdún tuntun. The spiritual controls the physical. Àwọn wo la pè lólórìṣà? Ẹ gbọ́ dáadáa, àwọn olórìṣà kì í ṣe ọ̀tá Ọlọ́run, ọ̀rẹ́ Ọlọ́run ni wọ́n. Ó ní wákàtí àti àsìkò tá a máa ń da eré sáyé. Ó ní wákàtí àti àsìkò tá a máa ń da agbára sáyé. Ó ní wákàtí àti àsìkò tá a máa ń da ògo sáyé o. Ẹ gbọ́ dáadáa, kò ń ṣe pé bóyá èèyàn mọ́ àbí èèyàn pé àbí èèyàn innocent ni wọ́n fi ń pèèyàn lólóríṣà. Ẹni tó rí nǹkan rere ṣà, àfẹ̀mọ́júmọ́, ìdájí àárọ̀, ọ̀gànjọ́ òru, nígbà tí à ń pa kádàrádà, tá à ń tọwọ́ bọ kádàrá, tá à ń tọwọ́ bọ ìpín, àwọn àsìkò yẹn, àwọn tó bá ríre gbà, àwọn tó bá rí àdúrà gbà, àwọn tó bá rí ìjàkadì gbà, a máa ń yí ìpín wọn padà sí rere. Oh my God, ẹ ti rí àdúrà wákàtí àti ọ̀wọ̀ yìí gbà. Ó dáa, mo sọ̀rọ̀ lẹ́ni àṣẹ́gun o. Mo sọ̀rọ̀ lẹ́ni, mo dúró, mi ò dá dúró. Mo fi ẹ̀yìn tí bí àgbélébù, mo dúró sórí àpáta ayérayé. Ilẹ̀ mìíràn iyanrìn. Ta ló sọ pé àdúrà kì í gbà? Irú ẹni bẹ́ẹ̀ máa sọnù lójijì. Ẹ gbọ́ o, omi ìwẹ̀ tí wọ́n kọ́kọ́ fi wẹ ènìyàn, àṣírí kẹrin nìyẹn o. Ǹjẹ́ ìwọ lè ṣàlàyé ibi tí wọ́n da omi ìwẹ̀ tí wọ́n fi wẹ̀ ẹ́ sí níjọ́ tó délé ayé? Almighty God, ẹ gbọ́ mi dáadáa. Spiritual controls the physical. Ẹ̀mí darí ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé. Mo gbà ní àdúrà, ibikíbi tí a gbé omi ìwẹ̀ rẹ lọ tó wá ń da ìpín rẹ láàmú, ó ti sọ gbogbo àfáà di èké, ó ti sọ gbogbo babaláwo di èké.
Ó ti sọ gbogbo wòlíì di èké. Oh my God, kò síbi tí ò tí ì wọ̀. Gbogbo owó tó yẹ kó fi raṣọ, kó fi jẹun, ó ti fi ṣètùtù. Síbẹ̀síbẹ̀ kò lè tẹ̀síwájú torí pé wọn ò get prayer point yẹn. Ó rí yọ tabarẹ́ni tó bá get prayer point yẹn, tabarẹ́ni tó bá tàkù ẹ̀, ó rí yẹn kó tó ṣe eré. Ìṣẹ́jú 3 péré ló kù tí mo ní. Ṣé wàá lè rà mí àdúrà yìí ṣe? Omi ìwẹ̀ tó fi wẹ̀, omi ìwẹ̀ tá fi wẹ̀ fún ẹ níjọ́ tó kọ́kọ́ délé ayé gbàrà, iṣẹ́kíṣẹ́ tó fi ṣe, màmá, bàbá, bùrọ̀dá, sister tó ń tẹ love, tó ń tẹ like, tó ń share program yìí fún àwọn ènìyàn, irú iṣẹ́ burúkú bẹ́ẹ̀ nípa májẹ̀mú àti ìpè ní wákàtí àti ọ̀wọ̀ yìí, ó yá, àrá ọ̀run fa iṣẹ́ náà yá, àrá ọ̀run fa iṣẹ́ náà yá, àrá ọ̀run fa iṣẹ́ náà yá. Àsàsíkàsàsí tí a torí rẹ sà, ẹbọkẹbọ tí ayé torí rẹ rú, ẹ gbọ́ dáadáa, àgádágodo tí ayé torí èmi àti ẹ ti pa ní wákàtí àti ọ̀wọ̀, iná àti àrá fà á yá. Yes, iná àti àrá kó lọ fà á yá. Ó máa ń wọnú ọdún tuntun. There must be no carry over. Yes, there must be no carry over. There must be no carry over. There must be no carry over. Mo gbàdúrà fún ẹ. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni, ìṣẹ̀lẹ̀ tí ó máa ṣẹlẹ̀ tí ó máa ń gba aṣọ ẹ̀gàn lára ènìyàn, táyé á fi mọ̀ pé lóòótọ́ ló ń gbàdúrà ẹ̀. Eléyìí ò ń ṣe ọmọ tá a lè fi ṣètùtù. Eléyìí ò ń ṣe ẹni tí a lè padà nù. Eléyìí ò ń ṣe ẹni tá a lè fà láṣọ ògo ya. Ìṣẹ̀lẹ̀ tó máa ń ṣẹlẹ̀ táyé á fi mọ̀ nínú ayé ìwọ ọkàn tó rà mí àdúrà ṣe, mo gbàdúrà bílẹ̀ òní tí mọ́ lórúkọ Jésù Kristi lọ́pàdé ẹ̀ nínú ọdún táwọn wọ̀ lọ. Ìmúṣàsọtẹ́lẹ̀ síbẹ̀ fún ẹ. Spiritual control is physical. Ìṣẹ̀lẹ̀ òdédé máa ṣẹlẹ̀. Ó ní àwọn ẹbọ tí wọ́n rú ṣáájú, ó ní àwọn ètùtù tí wọ́n rú ṣáájú nígbà tí ọ̀pọ̀lọpọ̀ yín ti sùn. Ó ní àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó darí ayé. Tó bá kù ìṣẹ́jú 2 kí wòlíì rí ọ̀rọ̀ ẹlòmíì kó rí yanjú, ìdààmú á dẹ̀ dé bá wòlíì yẹn. Ẹjọ́ wòlíì kọ́. Tó bá kù ìṣẹ́jú 1 kọ́rọ̀ ẹlòmíì yanjú lọ́dọ̀ àfà, nǹkan tá àfà ò rò á dẹ̀ ba nǹkan tí àfà ń rò jẹ́. Ẹjọ́ àfà kọ́. Ẹ gbọ́ dáadáa, ìwọ ni kò múra síbi tàdúrà bá wà. Àwọn ìka ènìyàn ló máa sọ pé kò yẹ kéèyàn máa gbàdúrà. You have to work hard. Ìjọ tó bá jẹ́ pé bí wọ́n ṣe ń work hard lèèyàn ṣe ń ṣe láyé ni. Ẹ lọ sí Mile 12, ẹ lọ sí Kétu, ẹ lọ sọ́jọ́ta, ẹ lọ wo bí àwọn àgbàlagbà, àwọn arúgbó ṣe ń ru apẹ̀rẹ̀ ata. Ẹ lọ wo bí wọ́n ṣe ń ti pọnpọ́n káàkiri. Ẹ gbọ́ mi dáadáa, iṣẹ́ kọ́ lówó. Spiritual controls the physical. Ṣé orí àmì àdúrà ṣe ṣe wà ń bẹ̀? Mo gbàládùra fún ọkàn tó rí àmì àdúrà ṣe. Almighty God, irú omi tó fi wẹ̀ ní níjọ́ tó délé ayé, iṣẹ́kíṣẹ́ tó lè hùn kí wọ́n fi ṣe. Ẹ gbọ́ dáadáa, kò sí babaláwo tó lè ṣe rere láì sọ̀rọ̀, kò sí pásítọ̀ tó lè ṣe rere láì sọ̀rọ̀, kò sí àfáà tó lè ṣe rere láì sọ̀rọ̀. Ẹ gbọ́ mi dáadáa, àṣẹ ń bẹ nínú ọ̀rọ̀. Ó dáa, mo lo májẹ̀mú ọ̀rọ̀ lé ọ lórí. Ọ̀rọ̀ tí wọ́n sọ sínú omi náà, ohun tó ń fi omi náà ṣe, ó yá, ó bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Kò sí ẹni tọ́lọ́run dá ayé tí ò dá ògo mọ́, ayé ló máa ń pa kádàrádà. Ẹ gbọ́, kò sí ẹni tọ́lọ́run dá sí ayé tí ò dá ògo mọ́ o, ayé ló máa ń yé sí wọn lára. Kò sí ẹni tọ́lọ́run dá sáyé tọ́lọ́run ò dá ògo mọ́. Ẹ gbọ́ dáadáa, ayé ló máa ń ṣèkà. Ó dá ibi táyé ti torí rẹ ṣe, ẹbọ táyé ti torí rẹ rú, iná táyé ti torí rẹ dá, iná tí àwọn alágbára tó ti torí rẹ dá, tọmọ tí ò tu ẹ lọ́jọ́ orí fẹ́ máa fi ẹ́ ṣe yẹ. Ó yá, irú iná bẹ́ẹ̀, ilẹ̀ lanu, ó palẹ̀ wọn mọ́. Irú ìṣẹ̀dá tó dá irú iná bẹ́ẹ̀ tí ò bá ti jáwọ́, kó rọ lápá, kó rọ lẹ́sẹ̀. Ẹ gbọ́ gbólóhùn yìí dáadáa. Irú gbólóhùn tí wọ́n lò, iyàrá tí wọ́n lò láti ṣèkà fún ọ, láti ṣèkà fún àyànmọ́ rẹ. Spiritual control is physical. Ẹni tó rí àmì àdúrà ṣe, mo sọ̀rọ̀, mi ò dá sọ̀rọ̀, mo sọ̀rọ̀, kì í ṣèmi ni mo sọ bí òṣè àwọn tó rán mi níṣẹ́. Arúgbó ọjọ́, ọba fèrògbọ̀n funfun kanlẹ̀ òde ayé látòdì ọ̀run, ọba fèrún dàda ẹ̀yìn kan bàdí látòrí omi òkun ńlá, mo gbà ládùúgbà, ó yá, májẹ̀mú jáde. Irú iṣẹ́ burúkú tí wọ́n ti lè ṣe sí àyànmọ́ rẹ pé ọdún tá a fẹ́ wọnú ẹ pé ò ní lè jọ. Mi ò mọ ẹni tó ṣẹ̀ sà, mi ò mọ ẹni tó ṣẹ̀ mà, bùrọ̀dá mi mẹ́ni tó ṣẹ̀, àǹtí mi mẹ́ni tó sọ pé ẹ ṣẹ̀ òun tó ń rojọ́ yín kiri. Ṣùgbọ́n mo gbàdúrà, iṣẹ́kíṣẹ́ tó bá ṣe níbẹ̀ láti wákàtí àti ọ̀wọ́ yìí lọ, torí pé ẹ̀yin ṣàmì àdúrà yìí, torí pé ẹ̀yin pàdé àdúrà yìí, irú iṣẹ́ bẹ́ẹ̀ kò ní gbérí. Gbogbo ẹni tó bá fi ẹ́ ṣe yẹ̀yẹ́ nínú ọdún tá a fẹ́ wọnú ẹ̀ lọ yìí, ó máa kàgbákò. Gbogbo ẹni tó bá fi ẹ́ ṣe yẹ̀yẹ́ nínú ọdún tó fẹ́ wọnú ẹ̀ lọ yìí, ó máa ṣẹ̀sín. Gbogbo ẹni tó bá fi ẹ́ ṣe yẹ̀yẹ́ nínú ọdún tó fẹ́ wọnú ẹ̀ lọ yìí, ohun tí wọ́n rò á bá ẹ̀ tí wọ́n rò jẹ́. Gbogbo ẹ̀dá tó bá bẹ́ wá ẹkún nínú ọdún tá a fẹ́ wọ̀ lọ yìí, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ lójijì ó máa wọ sàárè. Irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ lójijì ó máa wọ kòtò. Gbogbo ẹni tó bá wá ìkà fún ọ, gbogbo ẹni tó bá wá ìkorò fún ọ, gbogbo ẹni tó bá wá ìpọ́njú fún ọ, gbogbo ẹni tó rí ọ tí ò ṣàánú fún ọ nínú ọdún tá a fẹ́ wọnú ẹ̀ lọ yìí, mo gbà á ládùúgbà, àṣẹ gorí ẹ̀. Irú ìṣẹ̀dá bẹ́ẹ̀, a ó gba ògo lọ́wọ́ ẹ̀, a ó gbélé ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni kò ní yí padà láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Méje méje méje, Hallelujah, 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 hallelujah. Hosanna, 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 hosanna. Iye, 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 iye. Ògo, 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 ògo ní f'Elédùmarè. Ẹ gbọ́ mi dáadáa. Mo kí yín, Olóyèdè Tèmítọ́pẹ́, ẹ̀ ní wálẹ̀. Olórí ẹwà tómi, ẹ̀ ní ṣubú. Mo gbàdúrà fún yín o, gbogbo ọkàn tó rí broadcast tó ṣe àmì àdúrà, gbogbo ẹ̀yin tẹ́ comment yẹn pátá, ẹ̀ ní ṣubú dànù. Oyè kan Ọládìméjì, I appreciate you all. Àtàwọn tí mo rí comment wọn, àtàwọn tí mi ò rí comment wọn. Ẹ jẹ́ ká múra, ẹ jẹ́ ká múra sí àdúrà, ẹ jẹ́ ká múra sí àdúrà. Àdúrà ń gbà o. Mo gbàgbọ́ nínú ètò, mo gbàgbọ́ nínú ká ṣètùtù. Ẹ gbọ́ dáadáa. Mo gbàgbọ́ nínú kéènìyàn rìn ìrìn agbára, ṣùgbọ́n ẹ gbọ́, kò sí ìrìn agbára tó tó àdúrà. Kò sí ìrìn agbára náà láyé yìí tó tó àdúrà. The first thing, the major thing tí ọ̀tá máa ṣe fún ẹni pé kò ní jẹ́ kó kò ní, wọn ò ní gbà ẹ́ láàyè láti lè gbàdúrà. Wọn ò ní, wọ́n máa fẹ́ discourage ẹ, wọ́n máa fẹ́ fi nǹkan kan wọ̀n ẹ́ tó fi ní like prayer. Má dúró. Gbogbo ibi tó bá ti ń gbàdúrà tó o dẹ̀ mọ̀ pé mi ẹ tọ́ka sí pé dúró kó ṣàmì, máa lọ síbẹ̀. Àwọn èèyàn máa ń ṣèpàdé léèyàn lórí, wọ́n máa ń ṣèpàdé lé ìpín èèyàn lórí. Torí èèyàn bá ti gbàbọ̀dè, nǹkan tó bá sọ ń bẹ̀ ó máa ṣẹ ni o. Mo gbàdúrà fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ rí broadcast bá tí wọn náà àdúrà ọjọ́ 7 lọ fún ọdún tuntun yìí, fún ìparí ọdún àti ọdún tuntun. Mo gbàdúrà fún yín, ẹ ní parẹ́ sínú aginjù ayé. Béèyàn kan torí èmi àti ẹ ṣèpàdé òdì, iná á jó wọn bẹ̀. Ẹni tó torí èmi àti ẹ sáré ibi, ó máa kábàámọ̀ nígbẹ̀yìn. Tó bá ti yíwà padà, wọ́n á sunkún wọ kòtò ní láé àti láéláé. Àmín. Ẹ gbọ́ dáadáa, ẹ má ṣe mistake. O lè rí àáfà níbi prayer mi, o lè rí oníṣẹ̀ṣe níbi prayer mi, o lè rí wòlíì níbi prayer mi. Èmi ò fi gbàgbọ́ tèmi, mi ò fi bà ẹbí jẹ́. So far you are a good person, you are trying your best to please your God, I will celebrate and welcome you. I will come to where you are. Bọ́lá ṣe fi rán ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Má fi gbàgbọ́ tiẹ̀, má fi ba ẹbí jẹ́, má fi bàlú jẹ́, má fi balẹ̀ jẹ́, má fi ẹgbẹ́ òṣèlú tó ń ṣe, má fi ba ẹbí jẹ́, má fi ba ilé jẹ́, má fi ba ọ̀nà jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń wò pé wọ́n ṣe pátì kan, pásọ̀ kan, àfà kan, ẹgbẹ́ kan ló ń ṣe. Ẹ má jẹ́ ń tàn yín, wọ́n níbi tó ti ń pàdé tó ń ranra wọn lọ́wọ́. Ẹ̀yin tí ẹ jẹ́ fanatics tẹ́ ń tẹ̀lé wọn, tẹ̀tẹ̀ ń jàjà tí ò nítumọ̀, ẹ̀yin lẹ́ ń foríko, ò ní foríko pọ́njú. Ojúmọ́ ire o. Ilẹ̀ ń mọ́ bì kan, ilẹ̀ ń ṣú bì kan, ọ̀sán gangan ń jáde bì kan. Ọba tó ní ìgbà àti àsìkò, gbogbo ẹ̀dá tó rí broadcast, ìpele kí ìpele tí wọ́n lè wà lágbègbè ibi tí wọ́n bá wà, jẹ́ kó máa sàn wá sí ire láé àti láéláé. Àmín. One love keep us together. Orúkọ mi ò yí padà, Olúwaṣẹ́gun Tolúwalọ́pẹ́, tí gbogbo èèyàn mọ̀ sí Wòlíì Àpótí Ẹ̀rí Nazareth, ìtẹ̀síwájú adúláwọ̀. One love keep us together. Thank you.